Wàá pè Jésù.
You shout the name of Jesus.
Wàá pè lẹ́ẹ̀kan pẹ̀lú agbára.
You shout it once with all your strength.
Wà ní iná.
Put the fire on it.
Bọ́ọ̀lù ayé mi ní òru ní ìrọ̀lẹ́ yìí.
Fall upon my life this evening,
Kí n bọ́ lọ́wọ́ ẹni tó gbẹ́sẹ̀ lé mi.
that I might be delivered from that person that is sitting on me.
Tí wọ́n bá gbẹ́sẹ̀ lé ọ mọ́lẹ̀,
If somebody is sitting on you, you will try to move, but then you will be held captive.
wàá máa yí báyìí, wọ́n máa rìn. Ní ọdún díẹ̀ sẹ́yìn, ẹnìkan pè mí lọ sí ilé agbẹ̀bí kan ní eré àbáyé.
Some years ago, somebody invited me to a maternity home along this area.
Mi ò ní dárúkọ ìjọ yẹn.
I won't mention the church.
Àwọn àjọ lèmi àtàlábìnrin yẹn àjọ lọ.
And we went there together with that woman.
Ah, wọ́n á gbọ́ tẹ́ni yẹn kẹ́gbẹ́ yé.
And that person was groaning in pain.
Wọ́n ní kí ló ṣẹlẹ̀?
I said, "What is the problem?"
Wọ́n ló fẹ́ bímọ.
They said she is in labor.
Wọ́n ní, "Ah, ẹ ẹ sọ alẹ́ tó yẹn ni."
I said, "That difficult?" That was my question. They said it is difficult.
Ìyá agbẹ̀bí yẹn ní ó ti sú mi.
And the matron said she is fed up.
Ẹ bá mi ránṣẹ́ sáwọn èèyàn kan wá gbé.
Please call our people to come and pick her.
Mo sì dé ọ̀dọ́mọdé nígbà yẹn, mo sì wọnú iṣẹ́ yìí.
I was still very young then. I just started the ministry back then.
Wọ́n á jáde.
And I stepped out.
Ó lá ní kí n wò ìyá tó jókòó yẹn.
And the Lord said, "Look at that woman that is sitting there."
Mo ní màmá ìpẹ̀lẹ́ o.
I said, "Well done, old woman."
Ó ní "Mm."
And she squeezed her bum and the woman in labor screamed.
Obìnrin yẹn tún kẹ́. Wọ́n lọ bá ìyá agbẹ̀bí, mo ní ẹ jọ̀ọ́, màmá wo lélẹ̀?
And I went to the matron. "Who is this woman?"
Wọ́n ló bí ẹni tó fẹ́ bímọ.
How they said, "That's the mother of the woman in labor."
Ah,
Is that so?
Ó bá ní ọmọ, fàdìde kó mú tó jókòó lé.
The Lord said, "Son, pull her up and pick whatever she's sitting on."
Mo ní màmá ẹ dìde.
I said, "Woman, stand up."
Ó ní sí òsì.
And he said, "I hope there's no problem."
Arábìnrin yẹn tún kẹ́.
As she wriggled her bum, the woman screamed again immediately.
Lójú ẹsẹ̀. Ẹ̀mí ìgboyà bà lé mi.
And he received the spirit of boldness.
Mo fa màmá yẹn.
I pulled her up.
Ọlọ́wọ́ pààyàn mo ló fẹ́ tó kú.
He said, "You want to kill somebody?" I said, "It is better you die."
Mo yẹ fọ́ dọwọ́ délẹ̀.
She fell on her hands.
Wọ́n rí pé ó ṣe òṣùkà sẹ́wọ̀n nígbà lóṣùkà.
How she wrapped a wrapper.
Gèlè aṣọ tó wọ̀ ló fi ṣòṣùkà tó jókòó lé.
The headgear she wrapped, and she put another headgear.
Ó dẹ̀ wé gèlè mi sórí.
Then she was sitting on the other one. As I pulled her up,
Gbàngbọ́ ọ̀run ni ẹlẹ́rìí mi. Ọmọ jáde lábẹ́ obìnrin yẹn.
heaven is my witness. That woman delivered.
Ọmọ ẹ̀.
It was her daughter.
Wà á gbẹ́gà.
You're going to scream on top of your voice.
Iná bọ́ọ̀lù mẹ́.
Fire fall on me.
Ayé mi jáde mi á tẹ̀ mí mọ́lẹ̀ sí.
My life, get up from where you
Ó yá dùn.
Stand properly.
Jẹ́ kí àdúrà yẹn gbẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, òsì, iwájú, àtẹ̀yìn. Jẹ́ kí àdúrà rẹ ó gbé mi.
Make sure that your prayer swallows your neighbor to the right, left, front, and the rear.
Jésù Wà á pe orúkọ Jésù bí Mike Paul Basai.
You shout the name of Jesus.
Bóyá October last year àbí ní September. Bóyá mo wá bí mi rántí date yẹn mọ́.
It should be September, October last I was around. I can't remember the date precisely.
September ni. Tánà ṣe anniversary.
You had an anniversary back then.
Wọ́n á sọ kíní kan pé Olúwa sọ fún pé òun ó san wọn yá mi fún mi.
And I told you back then that the Lord said He will repay me.
Ọlọ́run dẹ̀ fún mi mọ́tò kékeré kan.
And the Lord gave me a small vehicle.
Mi rà á bomi ni o. Mo sì gbé kiri.
And I've been using And the Lord is about doing another one.
Ọlọ́run tó fẹ́ ṣe mí báyìí. Ẹ mọ bí wọ́n ṣe ń tàpọ̀ Ọlọ́run.
You don't know how to tap into God.
Wá pínkà.
You're going to shout.
Ìrora ni mo fi gun òkè tí mo.
I went to that mountain in the pain. I was telling the person that followed me, I said, "I'm in pain."
Mo ní ara yìí.
I said, "My body,
Èmi gan mọ̀ pé mo ṣì.
I know I abused it."
Mo fi ò pé gá.
I want you to shout.
Ó pe Jésù tó.
You shout the name of Jesus.
Wà á pariwo iná bí ara.
You will shout that fire like Fire.
Iná. Ẹ gbà mí lọ́wọ́ àgbálẹ̀ wa.
Deliver me from the elder in my family.
Ẹ gbà mí lọ́wọ́ àgbálẹ̀ wa.
Deliver me from the elder in my family.
Tó ní ayé mi ò ní gòkè lójú.
That says my
Ó yá àdúrà. Kìlọ̀ fún wọn.
Kí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́.
I want them to be careful.
Ẹ kìlọ̀ fún wọn.
Kí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́.
Want them to be careful.
Ó dà ẹ jẹ́ mi àwọn bàbá lọ́sẹ̀. Ẹ bá mi kìlọ̀ fún wọn.
Kí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́.
Ẹ jẹ́ bí àwọn ọkùnrin. Ẹ bá mi kìlọ̀ fún wọn.
Kí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́.
Ẹ bá mi kìlọ̀ fún wọn.
Kí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́.
Kìlọ̀ fún wọn. Kìlọ̀ fún wọn.
Kí wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́.
Nítòsí mi. Nítòsí mi. Nítòsí mi.
Òmìrán tó takú ayé mi lọ́rùn pé mi ò ní jẹ́ ọ lọ.
The giant that says I am going nowhere.
Ó ní ẹ bì ṣubú.
Push him down.
Ẹ ṣe kí ni?
Push him down.
Ẹ ṣe kí ni?
Push him down.
Òmìrán tó takú tó ní mi ò ní lọ.
That giant that has made up his mind that I'm not going anywhere.
Ẹ bì ṣubú.
God, push him down.
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
The one
Ẹ̀mí Jésù wá dábìrà ní
Spirit of Jesus, come and do wonders in my own generation.
Nígbà ayé bàbá Babalọ́lá, gbogbo orílẹ̀-èdè mì.
During the time of Babalola, the whole nations were shaking to their core.
Àgbáyé yóò mì nítorí tiẹ̀. Are you ready?
Ṣàṣetán.
A fẹ́ wọnú àdúrà ni o.
We're going into the prayers now.
Ẹ fọpè náà kíkan.
Blow the trumpet loud.
Ìpè ìyìn rere.
The trumpet of the
Ó tún jáde jáde létí gbogbo àgbà. Ọdún ìdásílẹ̀ ti dé, bàtà ẹlẹ́ṣẹ̀ padà. Ọdún ìdásílẹ̀ ti dé, bàtà ẹlẹ́ṣẹ̀ padà.
Ọwọ́ ẹ̀ wá. Sọ́lọ́. Bóyá kẹ́ ẹ gbé aago sí ẹ̀yìn yẹn, ẹ̀yin tẹ̀ wá lórí títì kalẹ̀ mọ́ gbọ́. Bóyá kẹ́ ẹ bá ti báwọ̀ bẹ̀rẹ̀ sá ẹ bá wọn lọ aago.
I just look now, and once you see me waving, that means I Look at the crowd.
Bàbá, ẹ wèrò. Àwọn kan tó wà wájú lẹ́yìn àwọn náà tó máa ní ìsinsìnyí lọ.
There are some in the front of I want you to shout.
Mo bí o kẹ́. Ẹ wò mí, orí mi ṣí náà lẹ̀.
Look at me. Now, I want you to shout.
Mo fẹ́ kó kẹ́. Àwọn èèyàn gbọ́dọ̀ bọ̀ lónìí o.
People must be delivered today.
Bàbá, nǹkan gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Something must happen.
Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Something must happen.
Ju ọ̀dẹ sókè.
Jump up.
Ju ọ̀dẹ sókè.
Jump up.
Amen. Amen. Ẹni tí ò lè mú mi lójú ayé tó ní ìjà ìpàdé dojú àlá.
The one who cannot handle me in the physical that said will
Ẹni tí ò lè mú mi lójú ayé
Whoever cannot handle me in the physical that said will meet in the Holy Spirit.
tó ní ìjà dojú àlá. Ó kọ̀ rẹ̀ pa. Ó yà á rọ̀. Are you ready? Ogun ilé wa.
The battle of my father.
Mi ò gbọ́. Ogun ilé wa. Olúwa. Ẹ padà lẹ́yìn mi. Ogun ilé wa. Báyìí ni Olúwa wí.
Thus says the Lord.
Ọlọ́ máa ń ṣàkàbà. Tàlọ́bẹ̀. Yes, Lord. Kò sásọ́nà ni.
Where are the ushers?
Ẹ máa súnmọ́ tó sí o. Ẹ má yọ̀ ọ́ bá o.
Are the ushers? Don't let us Listen to what I The Lord said there is a woman.
Ẹ gbọ́ ohun tí mo gbọ́. Ó lẹ́nu obìnrin kan wà mí. Nígbà tó wà nínú oyún, ó jí owó ọkọ ẹ̀.
When you were pregnant, you stole from your husband.
Ó bi ẹ́ léèrè.
And your husband asked you, and you denied.
Ó dẹ̀ dìnnà. Ó dẹ̀ ṣépè.
And the husband The baby you delivered back, there is a curse upon the baby.
Ọmọ tó bí. Ègún bẹ lórí ẹ̀yìn Olúwa wí.
Come out now.
I give you a minute.
Ìṣẹ́jú kan péré mo fún ọ.
Torí tó bá ṣẹlẹ̀ pé ọmọ yẹn ló máa padà pa ẹ́.
That baby will eventually kill you.
Ibi ló bọ̀ bọ̀.
You come right You come here.
Ibi. Aṣọ takaba ṣe. Àwọn mẹ́ta ni sà.
There are three of them.
Wọ́n bẹ mí.
There are three of them.
Kúlẹ̀.
Kneel down.
Oh my God.
In the Two more.
Ó kọ́ yẹ méjì. Gbọ́ ní.
I heard it.
Mo gbọ́ ní.
I heard it.
Yàgbọ́ ní tìǹde àyàkà kúrìà. Mo pa á ní àṣẹ.
I decree.
Alágbára tó pa ilẹ̀kùn látọjú oorun.
The powerful one, the strong
Kó yà wẹ̀rẹ̀.
Name of the Father,
Ẹni tó fẹ́ pa ẹlẹ́kùn àìtọ́jọ́.
Whoever want to make you my children.
Iná. Ẹgbẹ́ kọ́ bẹ́ẹ̀, ẹgbẹ́ kọ́ bẹ́ẹ̀.
Take
Ayọ̀ ni ogún ilẹ̀ wa. Ọ̀rọ̀ Olúwa.
You're going to shout on top of your voice.
Ẹni tó mú ẹjọ́ mi wọ yàrá wo.
Whoever are taking my case to the chamber of the herbalist, Host of heaven, kill him right there and then.
Ó gbọ́ rẹ pamọ́ bẹ́ẹ̀. Ó gbọ́ rẹ ṣe kí ni sà?
Kill him right there.
Ayayayayaya. Máa sọ̀nà yàtọ̀. Láti orí títì níbẹ̀.
Those of you on the road, the Lord said there is somebody there.
Olúwa ní ẹnìkan wà mẹ́. Orí pé wọ́n yìnbọn fún ọ látọjú oorun.
You were shot in your dream.
Láti orí títì bẹ́ẹ̀.
You are on the road.
Olúwa sọ fún pé ẹnìkan wà mẹ́.
The Lord said there is somebody there.
Wọ́n yìnbọn fún ọ látọjú oorun.
You were shot in your dream.
Láàárín ìṣẹ́jú kan mo fi ẹ̀rẹ́ bí.
Within a minute, let the person come here now. Begin to shout.
Ẹ̀kẹ́ fún lọ́nà tó máa sá.
Please pave way for the person.
Yàkàbà sàtà. Gòkè wá.
Come right here.
Yàkà.
Ṣáà ṣetán.
Ọ̀run sí.
Heaven
Ọ̀run sí ọ lórúkọ Jésù kí náà sọ̀kalẹ̀.
Fire.
Ọ̀run ṣí, ọ̀run ṣí lórúkọ Jésù kí iná sọ̀kalẹ̀. Ọ̀run ṣí, ọ̀run ṣí lórúkọ Jésù kí iná sọ̀kalẹ̀. Ọ̀run ṣí, ọ̀run ṣí lórúkọ Jésù kí iná sọ̀kalẹ̀. Jésù kí iná sọ̀kalẹ̀. Lórúkọ Jésù kí iná sọ̀kalẹ̀. Jésù kí iná sọ̀kalẹ̀. Lórúkọ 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 Jésù kí iná
Wọ́n iná.
You shout fire afterward.
Wọ́n ní àràgbára sá.
Thunder of power strike.
Iná bọ́ọ̀lù ìpìlẹ̀ mi.
Fire fall on my foundation.
Kéèkó túwọ́ lára mi.
The curse will let go of my life.
Wọ́n ti wulẹ̀ kéèyàn ní ìràwọ̀ tó.
However good your star is, Your history, your foundation is greater.
Ìtàn bí rẹ̀ jùlọ.
The story of your family is greater than you.
Ìyẹn la fẹ́ fagilé báyìí.
And that's what we're about canceling now.
Iná bọ́ọ̀lù ìpìlẹ̀ mi.
Fire fall on my foundation.
Ègún túwọ́ lára mi.
Let us get let go of my life.
Mo sọ fún àwọn ọkùnrin láàárọ̀.
I told the men in the morning.
Mo ní kí wọ́n wọ Exodus chapter 2 verse 2.
I asked them to check Exodus chapter 2 from verse 1 to 2.
From verse 1. Ó ní Lẹ́ẹ̀fì kan sì fẹ́ Lẹ́ẹ̀fì kan.
He said a Levite got married to a Levite and they gave birth to a baby boy.
Ibi ogun Mósè ti wá ní.
That is the source of the battle of Moses.
Ah, mo fẹ́ kó kẹ́.
I want you to shout.
Nígbà tí ẹni àfifún méjì bá fẹ́ra.
When two people that had been devoted got married to each other,
Not devoted, not ẹ bá lọ dedication. Àwọn tí wọ́n ti dedicate fún ogun.
Those that have been dedicated to idols, if they get married to each other,
Tí wọ́n bá tí wọ́n bá fẹ́ra wọn.
Ogun làwọn ọmọ wọn jà.
The children will fight till the day their last.
Ebi lọ tó o bá jẹ́ àkọ́bí bí mo fẹ́ kó ké.
If you are firstborn, I want you to shout.
Ẹ gbé ẹ jẹ́ ìyàdó ayẹ pé èpè tí mo dáyé bá.
The curse I met in this world,
Kẹ́líkìgbà
the curse I met in this world, that wouldn't allow my life to move.
tí ò jáyé mi ó lọ. Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus,
Rúdànù.
Waste them.
Ó yá àdúrà. Ibo ni báyẹn ti bá ẹ.
I don't Move to the front and back.
Wà sá síwájú, wà sá sẹ́yìn. Wà dúró ẹsẹ̀ wà ní iná o.
You jump to the front, you say fire.
Iná o. Fi ìbọn ẹ̀jẹ̀ lé mi lọ́wọ́.
Hand unto me the gun of blood.
Lọ́sẹ̀ wò mí sá.
I look at the way they're looking at me.
Fi ìbọn ẹ̀jẹ̀ sí kíni?
Give me a bloody gun.
Gbé ìbọn ẹ̀jẹ̀ lé mi lọ́wọ́.
Give unto me a bloody gun.
Alátakò ayé mi dà.
Where is my antagonist?
Ó yá àdúrà. Má gbé àná tí yẹn padà ó gbé síbẹ̀ yẹn. Wà á gbé orúkọ Jésù tó.
Shout the name of Jesus.
Ó ní ọfà tó bá àlá mi tí ò fi ṣẹ́.
The arrow that located my dream that made it impossible for my dream to come to pass.
Daddy, ìrántí Olúwa fi hàn nígbà tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ó ti ṣẹ.
The dreams and the visions that God gave you when you started the ministry, as it come to pass, it's an arrow that located Don't sit down, please.
Eléyìí ló lè jọ ọ jókòó. Ó ní jáde.
Get out.
Ó yá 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 yá. Oh my God. Jésù Olúwa. Ẹ wò mí.
Look at me.
Ìgbé ayé ìfara ẹni rúbọ ni mo.
I am living a sacrificial life.
Mo gbà láti ta tí mo nítorí ìrere Kristi.
I prefer to sell my properties because of the gospel.
Kí ni mo mú wáyé?
What did I bring to the world?
Ìtọ́ yẹ ká ẹ mọ́ náwó yín sí kọ́lẹ̀ náà.
You were spending your money to the wrong places.
Àìmọye àwọn lé ní Olúyọ̀lé tó yẹ pé ọmọ tó mú cocaine náà jogún ẹ̀, wọ́n ti ta, wọ́n ti fowó ẹ̀ mú cocaine.
Oh, there are buildings in Oluyole. They ended up selling it because the children were wayward.
Ọgbẹ́ mi lọ ilé kan ní Akala Road ní ọ̀nà
Sell the house.
Mi ò ní ẹjọ́ kò.
I'm not asking you to sit down.
Ò ní ṣerú ẹgbẹ́ ẹ̀.
You will not serve your.
Dúró lọ sókè.
Jump up.
Mo fẹ́ pe àdúrà ni o.
And we're going for another round of prayer.
Mo wo ilé yẹn.
And I looked at the building and I was crying.
Omi dẹ̀ ń bọ́ lójú mi.
I was shedding tears.
Mo fẹ́ ta ilé yìí.
They want to sell this building.
Mo ní ṣé kò sí?
I said, I hope there's no problem.
Ọlẹ́ni tó ní ti kú.
They said the owner had died.
Ọmọ tó fi ayé ń ṣàìsàn.
And the child they left behind is in sickness.
Wọ́n fẹ́ fi wo àìsàn.
They want to use the proceeds to take care of him.
Ojú ẹsẹ̀ ni mo ronú mi.
Immediately I think deep down,
Nígbà tó kó jọ́njọ́ náà lọ́rùn nírètí pé mo jogún.
When he was building, the intention was the children will inherit that building.
Olùfẹ́, wọn ta ilé yẹn.
They sold that building.
Ọmọ yẹn kú sí UCH.
Yet the child died in the hospital.
Ọ̀sẹ̀ kejì tí wọ́n ta ilé.
And that was the second week after they sold the building. The strong man that want to afflict my future with strong battle.
Tó ní ẹ fílẹ̀ bọ́wọ́ ọba tẹ ọwọ́ tẹ ọmọ ẹ̀.
That says, leave him. If I can't catch him, I will catch his children.
Idà bẹ́ Orí ẹ̀.
Sword of God.
Ó yá lọ. Jésù Olúwa.
Amen. Fire.
Ọkùnrin yẹn ìbá dẹ̀ kówó ẹ̀ lọ sílé Ọlọ́run.
If that man